Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ká sọ̀rọ̀, ká pariwo ọ̀rọ̀ boy bọ̀bọ̀ Ọlátúnjì yìí, ó kéré sí most of, in fact, most of our tàwọn platform yẹn tó lè bí lọ́mọ wà, looking at his age, ṣe understand, àtàwọn tó lè gbà ní àbúrò, àwọn tó jẹ́ tó lè gbà lẹ́gbọ̀n. So it's just for the society, the youth of our country ní gbogbo eléyìí tá à ń ṣe. Ọlátúnjì ti lọ, ó ti bá tiẹ̀ lọ, bọ̀ kò ń ṣe pé kán tún wá máa wá fi ayé ni àwọn òbí ẹ̀ lára torí pé wọ́n ń wá justice fọ́mọ wọn. It just goes, ọ̀rọ̀ pé bóyá yàn kàwé kọ́ leléyìí, ó show wickedness tó wà nínú ẹbí yẹn, wickedness tó wà nínú ẹbí yẹn sí àwọn òbí yẹn, because tí nǹkan ò bá ṣẹlẹ̀ yẹn ò ní mọ̀yàn tó fẹ́yàn tó. Ó dẹ̀ tún show báwa èèyàn, especially àwa Yorùbá ara wa yìí, bá ṣe fẹ́ràn owó ju ẹ̀mí ọmọlàkejì wa lọ. It's all about the money for this family. Ìyá àti bàbá yìí nìkan àtàwọn àbúrò nìkan àtẹ̀gbọ́n ló ń jà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pariwo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. And then I want to also beg gbogbo ilé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please support us on this Olatunji's case. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, so that we can pay the lawyer, so that we the logistics too. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. And I want to also say, ṣé ní gbogbo àwa náà tá à ń sọ pé ẹ jọ̀ọ́, ẹ help wa yìí, gbogbo wa náà là ń fowó síbẹ̀ ọ̀bọ̀ a lè dá ṣe. Olórí ẹbí tó ń sọ̀rọ̀ tó jókòó yìí, ó ti níye náà tóun náà ti personally tó ti fi síbẹ̀. Prince Labi, ó ti fi owó ẹ̀ tó ti ná alo onílé. Mama T gan, that a single mother that is struggling, she's still supporting this family. Ẹ jọ̀ọ́, no matter how small, 2,000, 1,000, 5,000, it is not too small. Please support this family, I beg you. Most times I may not be talking, I may not be coming online, mo máa ń rántí sí àwọn family bọ̀bọ̀ ìmàdẹ̀ tún bú sẹ́kún pé àwọn ọmọ yẹn tiẹ̀ ló máa ń ṣe mí. They are too small, too young children, obìnrin for that matter, and their mother is not with their father. So it is a big deal for this family. It is a big deal. We don't know the kind of exposure táwọn ọmọ yẹn tó ti expose, the danger tó ti expose àwọn ọmọ yẹn sí láti kékeré wọn lọ, because their mother is not even there. It's àwọn ìyá ìyá bàbá wọn, bàbá bàbá wọn ló ń tọ́jú wọn. So for the sake of these little girls, please let us rise up and support this family. Please, I beg the house. Thank you. That's my submission, olórí ẹbí.
Miriam.
Ẹ káàsán sir.
Yeah, káàsán.
Ẹ káàsán gbogbo mi. Mo ṣe òde sí mi náà, but from a little tí mummy bírí mi sọ, like mo pick one or two points níbẹ̀. Ṣé rí nǹkan tá à ń sọ gangan leléyìí? Ìgbà tá a bá ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, tá à ń sọ pé àwọn ọlọ́pàá ń ṣe nǹkan burúkú, tí àwọn èèyàn kan náà tún wá jókòó síbi kan tó wá ń support wọn torí àtijẹ àtimu, torí àwọn náà ń jẹ nídìí màbàjẹ́, nídìí ìbàjẹ́, táwọn náà feel like pé tó bá jẹ́ pé ọmọ títí wọn ló ṣẹlẹ̀ sí ń kọ́. Then oníláárí òǹgbà títí Mohbad ṣẹlẹ̀, everybody ń pariwo. Àwọn kan sọ pé ẹni tó kú ti kú, kọ́ fílẹ̀, kí lẹ̀ ń wá justice fún, ká jẹ́ kí ẹni tó ti kú kó rest. Ṣé ta ló mọ̀ pé Tọ́látúnjí tún máa ṣẹlẹ̀? Who knows who is going to die tomorrow and who is going to be in that kind of shoe tomorrow? La ṣe ń sọ, because I always say something pé tó bá jẹ́ pé nílùú yẹn, àwọn youth ibẹ̀, at least wọ́n ní youth nílùú yẹn, táwọn àgbàlagbà bá tiẹ̀ wò pé táwọn àgbàlagbà bá tiẹ̀ ti dàgbà, tí wọ́n bá mọ the right thing tí wọ́n láti ṣe, ẹ̀yin tẹ́ jẹ́ youth náà ṣàwà nílùú yẹn, kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀. Tẹ́ bá support justice Ọlátúnjí nísìnyí, that police bó ṣe máa ń sọ pé wọ́n máa ń fìtìná tì yín nílọrin, ẹ lè rí, ẹ lè ṣe, it will stop. But nobody wants to talk, nobody wants to say anything, nobody wants to support, nítorí ẹ ti rò pé kò kí ń ṣe ẹ̀yin ló ṣẹlẹ̀ sí. Ṣó nígbà tó bá ṣẹlẹ̀ sí yín kẹ́ tó máa jáde, kẹ́ tó máa ń bẹ̀bẹ̀? Tó bá jẹ́ pé ọmọ títí wọ́n ń kọ́ ẹ. Yorùbá with sentiment, Yorùbá with pé ká má máa sọ̀tọ̀. Ẹ wo, I know that no matter how they try to keep it, that justice Olatunji will get it. And it is the high time for you people to be coming out and be talking. Irú protest ọjọ́ yẹn, irú conference ọjọ́ yẹn, mo expect pé ó yẹ káwọn ọmọ Ìlọrin, àwọn youth Ìlọrin, àwọn àgbàlagbà Ìlọrin, Ó yẹ kí wọ́n jáde sọ̀rọ̀ yẹn, kí wọ́n jáde, kí wọ́n wá síta, kí wọ́n wá with climaxes pọ̀. In that sense, irú nǹkan yìí kò ní lè máa ṣẹlẹ̀ mọ́. Tó bá tiẹ̀ máa ṣe gan, wọ́n máa pẹ́ à àwọn ọmọ yẹn, àwọn ọmọ ìlú yẹn, Ìlọrin wọn nígbà o bọ́n, torí wọ́n ti ń fọ̀bọ lọ yẹn tí ń gbà. And at the end of the day, àwọn kan máa pe wọn lágbàlagbà, wọ́n á máa bẹ̀ pé ẹ kọ́ mu àmúwá Ọlọ́run ni. Ẹ wo, in fact, kọ́lọ́run ṣàánú wa nílùú ìnà tó wáyé pé bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀ perfect justice ni a rí àwọn èèyàn tó nọ́pọ̀ la rí àwọn èèyàn rẹpẹtẹ
Dream.
Tí wọ́n jáde, tí wọ́n support motion yẹn ni bóyá àwọn ọlọ́pàá wọn ti dẹ́kun ìwà ìbàjẹ́. But táwọn kan bá jáde tó bá sọ̀rọ̀, àwọn kò ní fẹ́ sọ̀rọ̀, wọ́n máa kárí bọ́, wọ́n máa kárí bọ́ ní pé wọ́n máa pa wọn, àbí táwọn bá sọ̀rọ̀, àwọn kan náà tún máa lọ gbowó nídìí ìbàjẹ́. Ẹ continue láti máa ṣe o, ẹ continue. Ẹ ṣá mọ̀ pé ilé ayé yìí, tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ wá bọ́ níṣẹ́. Then it is high time, ẹ̀yin ará Ìlọrin, ẹ fàbò sílẹ̀, ẹ fi sentiment lẹ̀, ẹ jáde, ẹ sọ̀kan tó ń jò tọrọ, because if I can count it, wọ́n ní kò kì í ṣe kìíní, kò kì í ṣe kejì, kò kì í ṣe kẹta. Ṣe fẹ́ kí irú nǹkan báyìí kó sì continue nílùú yín ni? Because if you keep silencing people pé kọ́ máa sọ̀rọ̀, tẹ́ ń bẹ̀bẹ̀, so definitely nǹkan tí wọ́n ń ṣe ó ń ba yín lára mu nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń bẹ̀ yín ní kí nǹkan tó ṣẹlẹ̀ sọ́látún, àmọ́ Ọlátúnjí ti kú ní tiẹ̀, ó ti lọ. Ọlátúnjí ò lè padà wá mọ́. And this justice is not for Ọlátúnjí, it's for we people that we are alive. So it is high time kí gbogbo wa mọ̀ pé gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe yìí is not for their own pocket or it's not for maybe èèyàn wà nǹkan míì bẹ́ẹ̀, but so that irú nǹkan báyìí kò ní lè máa ṣẹlẹ̀ mọ́. Ọlọ́pàá lè mọ rẹ̀ lọ́lọ́pàá, then civilian náà lè mọ rẹ̀ ní civilian. So this is what I have to say for now.
Sister Mariam, ẹ jẹ́ kí n sáré correct nǹkan kan nù nǹkan tẹ́ sọ. Wọ́n sọ pé àwọn mọ́gàjì ń bẹ̀bẹ̀ o. Ẹ má bínú gbogbo ilé o, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé pardon my manners, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ káàsán gbogbo ilé, bọ̀dá láti ẹ káàsán, ẹ káàsán o commenters. Wọ́n ná àwọn mọ́gàjì ń bẹ̀bẹ̀ o. Wọ́n ní àwọn mọ́gàjì summon àwọn parents yẹn sí ọ̀dọ̀ wọn. Wọ́n wá ní kán kúnlẹ̀, àwọn parents yẹn wá kúnlẹ̀. Wọ́n wá ń sọ̀rọ̀ sí wọn wípé justice kí ni wọ́n ń wá, pé justice kí ni wọ́n ń wá, wípé ṣé kò ní bá wọn ṣe ń yanjú nǹkan. Wọ́n wá ń bully àwọn parents àti ìyá àti màmá ní ọ̀dọ̀ wọn. Ṣẹ́rí ẹlòmíì kò yẹ kán fi jẹ, kò yẹ kó jẹ class captain, wọ́n á ní kán fi jẹ olórí ìlú. Ẹlòmíì olú ọdẹ ló yẹ kán fi jẹ, wọ́n á ní wọ́n fi jẹ olórí ìlú. Odindi olórí ìlú, olórí agboolé, mọ́gàjí àdúgbò kan, ó ń sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde. Ó dùn mí wípé wọn ò smart enough láti ya scene yẹn.
Onílé ẹ má bínú, ẹ má bínú sáà o.
Ó yẹ kán yà wọ́n má.
Ó yà mí lẹ́nu, ṣé student ni wọ́n ni? Èmi ò mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀, èmi ò pé bóyá wọ́n wá bẹ̀ wọ́n pé bóyá kí wọ́n gbàgbé case yẹn ni. Kúnlẹ̀ on what basis? Hey, oríṣiríṣi.
Wọ́n intimidate wọn ni, wọ́n intimidate wọn ni, wọ́n mọ̀ọ́mọ̀ intimidate wọn to subjection, to submission, pé wọn ò ní lè sọ̀rọ̀.
Ah,
Ṣé rí, ẹ jẹ́ kí n fún wọn ní narrative kan. Narrative yẹn dẹ̀ dàbí èpè ni. Gbogbo àfi abiyamọ tí ò bá bímọ ni. Ṣé rí, tí obìnrin bá wà láyé yìí, wọ́n máa ń sọ kinní kan wá lóbìnrin wá ní ọkọ oúnjẹ ìdí ìyàwó ẹ̀. That means tíyàwó bá ń lọ tó bá lọ ń yún àlè láti bọ́ ọkọ, so tó máa sọ̀rọ̀, ah, àwọn Yorùbá ní pé ọkọ yẹn oúnjẹ ìdí ìyàwó ẹ̀. So in this case, àwọn people yìí, wọ́n jẹ ọ̀run àwọn ọmọ wọn, wọ́n ti jẹ ọjọ́ iwájú àwọn ọmọ wọn, because wọ́n fẹ́ fi boy yìí ṣe sacrificial lamb for their own, for the money tó fẹ́ gbà, pé boy yìí ló fẹ́ pa owó wọlé fáwọn. Nítorí bẹ́ẹ̀, gbogbo àwọn mọ́gàjí tó ń bully àwọn ìyá àti bàbá àwọn ọmọ yìí into subjection, wọ́n ti jẹ ọ̀run àti ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Níbi tó ń lọ yìí, afẹ́fẹ́ tó dẹ̀ wà níbí òun ló dé Ìlọrin.
Èmi ò mọ̀ pé
Ọlọ́run yìí, ilẹ̀ tó wà níbi tá a wà yìí náà ló dé ibi tí àwọn náà wà. For the sake of the fact that pé ìyá yìí ó jìyà lórí ọmọ yìí, gbogbo nǹkan táwọn mọ́gàjí yìí bá wá ń dá wọlé, gbogbo ilẹ̀ tó bá ń tẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí ń gbóná mọ́ wọn ni. Because this woman, especially this woman, this woman, at what age?
Àmín, àmín.
Ọmọ wo ló ṣe bí, abọ́mọ wo ló ṣe fẹ́ bí fún sìn tó fẹ́ da Ọlátúnjí fún, Ọlátúnjí fún? Àwọn ọmọ kéékèèké tí bọ̀bọ́ yẹn bí sílẹ̀ gan, who knows, bóyá ìyá yẹn gan á jèrè wọn.
Looking at her age, wọ́n wá ń bully wọn, ẹni kan kúnlẹ̀ láwọn tó jẹ́ pé wọ́n sọmọ nù. Ah, àwa Yorùbá aburú o. Ah, in fact, no, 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 aburú. Wọ́n ti jẹ ọ̀run ọmọ wọn, ti jọjọ́ iwájú àwọn ọmọ wọn.
Ẹ má bínú mà, mummy be renewed. Bọ́dá Láti, iṣẹ́ wa ń bẹ̀ sà. Bọ́dá Láti.
Dìde, ó lẹ́pọ́n dìde.
Ọlá tí ò sí mẹ́wọ́n náà tó ń pọ̀.
Yeah, bọ́dá Láti, mo máa send àwọn nǹkan kan sí yín nísìnyí sà. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Mo kàn fẹ́ send ẹ̀ sí yín nítorí wípé mo fẹ́ kó arouse spirit yín lórí ọ̀rọ̀ Ọlátúnjí. Prince Labi wà lókè, wọn ń gbọ́. Even nǹkan tí mo fẹ́ send sí yín, Prince Labi ó mọ̀ pé kò tí mọ̀ pé ó wà lọ́wọ́ mi níbi tẹ́mi rọra ṣe iṣẹ́ ti tèmi dé lábẹ́lẹ̀.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Máa send ẹ̀ sí yín sìn kẹ́ ẹ wo bí wọ́n ṣe ṣe Ọlátúnjí. Máa send ẹ̀ sí yín sìn, kò ní yẹ mọ́gàjì tó sọ bẹ́ẹ̀, ó máa yẹ ẹ́ lẹ̀ fún wọn, wọn ò ní ṣoríire. Máa send gbogbo ẹ̀ sí yín sìn, ẹ̀ rí. But mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má ì tí jẹ́ kó jáde. Ó ní nǹkan kan tí mò ń dúró dè kí n tó jẹ́ kó jáde sà. Ẹ jọ, máa send ẹ̀ sí yín sìn.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ yẹ kí màmá sọ̀rọ̀, mo fẹ́ yẹ kí màmá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ yẹ kí màmá sọ̀rọ̀. Okay.
Mariam, everybody.
Ok, ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀, ẹ jẹ́ kán
Onílé, ẹ kú àná.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà, kojúmọ́ mà.
sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ àgbúrò màmá o.
Mọ́gàjì ní kọ́kúnlẹ̀.
Fún àwọn mọ́gàjì
Ayé àwọn mọ́gàjì ò ní dáa.
Ayé àwọn mọ́gàjì ò.
Ah, màmá fẹ́ narrate nǹkan tó ṣẹlẹ̀ kan ẹnu nìkan lọ́jọ́ kan, ọmọ ẹ máa gbọ́ wọn bẹ́ẹ̀ máa sọ̀rọ̀.
Tọ́ tọ́, yes sir. Ẹ rà sà.
Láti sí ẹgbẹ́ wọn síbi screen.
Àdúpẹ́. Níjẹ̀ta ni àwọn mọ́gàjí àti balógun pè wá, èmi àtọkọ mi. Wọ́n bá ń sọ fún wa, wọ́n ní a kí wọn tán, akúnlẹ̀, àṣẹ gbogbo ẹ̀ tí wọ́n wájú. Wọ́n bá ní kí làwa mìíní, kí la mìín tá a fi lè máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe tá àti ẹ̀ bá wọn gbọ́, pé ṣé ọ̀yà mọ̀ báwọn ọlọ́pàá já só yẹ ká ṣẹjọ́ kankan mọ́ ẹ́, pé ṣé nǹkan táwa ń ṣe sódà ó yẹ ká máa pe àwọn ká tó máa ṣe gbogbo nǹkan tá a ṣe àlẹ́tọ̀ àti máa gbégbèsè fúnra wa, pé kí làwa mìíní sáà fẹ́ gbowó ẹ̀mí ni àbá àfẹ́ mọ̀ dààmú àwọn àfẹ́ mọ̀ báwọn ọlọ́pàá já ẹ́, kí nìkan tá a mìíní. Wọ́n sá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sẹ́mi àti ọkọ mi, wọ́n bá ń bú wa, wọ́n ṣe gbogbo ní sẹ́ẹ̀ rí ibi tẹ́ ẹ bá dé òun. Ẹ dákun, ẹ má sọ̀rọ̀ kọ̀rọ̀ sẹ́mi o. Tẹ́ ẹ bá ti tọrọ pé ọmọ yín tó bá pé 37, tẹ́ ẹ bá ṣe wàhálà kó mọ̀ sankú mọ́ yín lójú, kẹ́ ẹ mọ́ jèrè rẹ̀, tàbí tẹ́ ẹ bá ti lọ́mọ tó jù báwọn lọ, ọmọ tọ́mọ yín bá bí tí bá ti ń tó dèdè èjì ọmọ mi tó kù ń yóò mọ̀ pàdé àgbákò ní tí wọ́n mọ̀ pa àwọn ọmọ mọ́ wọn lọ́wọ́. Mo ní ẹ má sọ̀rọ̀ nǹkan báwọn fẹ́mi mọ́. Mo ní ẹ̀rí pé à ń fìyà jẹ mí. Ìgbà táwa náà lè rojọ́ fáwọn human rights, ṣé ìyà jà wá ni? Ṣé báwọn tí ìyà bá jẹ ní ẹ máa rojọ́ fún human rights? Mo ní à ṣé pé ìyà ò jẹ wá? Yàrá ìyá náà ní tiyín yìí, ìyò jẹ wá. Bí mo ṣe fariwo ẹkún lé wọn lérí nù ni tí ń sunkún lé wọn lérí ipe ọ̀rọ̀ tá ń sọ yọ̀rọ̀ tí ò dáa nífa. Ẹ̀yin àgbàlagbà ara yín, ẹ wá perú mi kalẹ̀, ẹ wá ń sọ̀rọ̀ sí mi. Èwo ló lè bí dèdè mi nínú yín tẹ́ ń sọ̀rọ̀ sí mi, tẹ́ ẹ wá pè mí? Ẹ bọ́kọ̀ mi bá tiẹ̀ faramọ́, èmi ò lè faramọ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú báyìí sí mi. Òfò ṣe mí, ẹ tún wá sẹnu yànyàn sí mi. Kí nìkan tẹ́ mí nì ẹ́? Kí nìkan tá èmi ni àwọn ọlọ́pàá yìí, nǹkan táwọn tí wọ́n fi ń pa gbogbo kálukú tí wọ́n ò fi wọ́rì nù. Wọ́n pè táwọn bá ti pààyàn, táwọn bá ti bribe yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe dé mọ́lẹ̀. Ẹ fẹ́ dé yìí náà mọ́lẹ̀, Ọlọ́run ò gbà fún yín ni, ẹlẹ́dọ̀ ọmọ mi ò gbà. Kí nìkan tá èmi nì? Mo sáà bínú kúrò ní wájú wọn. Ọkọ mi dúró, bóyá ń ṣàlàyé fún wọn ni. Ohun tó bá yá yín aláàjì, ẹ wàá bá èmi. Wọ́n bá ní e kálájì mọ̀ bẹ̀mí bẹ̀yàwó rẹ, ìyàwó rẹ kó gbọ́, kó bẹ̀yàwó rẹ. Mo ní bẹ́ẹ̀ lè pa mí, ẹ bá sì mọ̀ fẹ́ pẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pọ̀ mọ́ mi, ẹ tíráyì rẹ̀. Èmi ẹ sọ ọmọ lọ́dẹ, ọmọ sàárẹ̀ ni mí. Tẹ́ ẹ bá pa mí, ẹlẹ́dàá alálẹ̀ ìlú wa yóò gbàgbà kò bá yín. Eré mi ṣe rí tó séyàn jẹ. Mo sáà bínú kúrò ní wájú wọn. Àṣẹ bá ṣe kúrò tán òun, wọ́n tún lọ́dọ̀ wọ́n ti bóyá àwọn ti pè wọ́n pé èmi ò gbà. Wọ́n wá lọ́dọ̀ àbúrò mi, ọmọ ìyá mi, wọ́n ti fún pé mi ìyàwó rẹ̀ ní ìgbà. Wọ́n wá lè bá wọn kálàyé wọn ṣe fún wọn bẹ́ẹ̀ tán wá ní ìgbà tẹ́ ń bẹ̀ òun nísìn, ẹ mọ́rú tí àwọn ọlọ́pàá ṣe fún ọmọ ìyá àwọn ni. Ọmọ ìyá àwọn yìí ń sọ́fà, tòun ti sí sọ́fà náà nísìn fi ń tọ́jú àwọn ọmọ yìí débi tọmọ yìí dé dúró. Táìmù tí ọmọ yìí ń ṣe àǹfààní fún un tí ó mọ jèrè rẹ̀, gbogbo àwọn yòókù nísìn kò sí ìtàn níṣẹ́ lọ́wọ́. Tó wá ṣe pé ọlọ́pàá kan wá gbé e gidi gan láàrin 30 minutes tó sì pa á kabẹ̀, kí lẹ wá ní kí òun ṣe kó mọ̀ lọ́bẹ̀ fún ara yín? Ẹ lọ ẹ̀ níbẹ̀ kẹ́ ẹ bá lè rí ibẹ̀. Àbúrò mi sáà ó sáà fínísì wọn kúrò níwájú rẹ̀. Ìyá yín tí mo wà náà ni àbúrò mi kékeré kan ti pè mí pé àwọn ọlọ́pàá mọ̀ ti wá dọ̀ Aláàjì pé kọ́dà Aláàjì lé wọn ni ìpè bá mọ̀ pé ẹ lè bẹ́ ẹ lè bẹ̀ fúnra yín, àmọ́ wọn ò lè kojú àǹtí òun nítorí pé àǹtí yìí kò tiẹ̀ gẹ́ẹ̀tì ara rẹ̀, bóyá ẹsẹ̀ ń sọ̀kalẹ̀ bọ̀ ni láti gbọ́ tí nǹkan yìí ti ṣẹlẹ̀. Wọ́n ṣàwọn ń tírẹ́tì wa ládùúgbò lérí ọ̀rọ̀ yìí, wọ́n ń tírẹ́tì wa ládùúgbò ni.
Ah, ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ lẹ́nu màmá, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, òun ni ẹ ti gbọ́ yẹn sir. Ẹ ṣé gan.
Prince Labi, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ẹ bá sọ fáwọn màmá.
Lára tí ẹjọ́ ẹ wo fóònù yín sà.
Tó bá ti fẹ́ lọ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń gbà mí, kọ́ máa ní bóyá bí kọ́ ẹ̀kọ́ wọn bá ṣe ń record irú voice àwọn mọ́gàjí yẹn sìn yìí, wọ́n á tán bá tiẹ̀ lè ṣe fídíò, wọ́n á ti record wọn lẹ̀, wọ́n kàn bá wọn sọ síta ni, because I don't know, mi ò mọ̀. Wọ́n sọ pé kán jẹ́ àìkókó tán láwọ̀, àwọn kan tún jókòó síbì kan, wọ́n tún ń gbọ́wọ́ ẹ̀ sáwò. Irú àgbàlagbà wo làwọn? Irú àgbàlagbà wo ni wọ́n? Ṣé wọ́n láì kọ́ máa jẹ nídìí ìbàjẹ́? Àwọn náà kọ́lẹ̀ wọ́n ti pọ̀ bímọ o, kọ́ wọ́n ti àtúbọ̀tán o, kọ́ wọ́n ti pé kò sí nǹkan téèyàn bá ṣe láyé yìí tí ò ní jẹ́ o. Àbí wo ni yamayama ìwà máa àwọn àgbàlagbà déńdé pé kọ́ kúnlẹ̀ kúnlẹ̀? On what basis? Ṣọlọ́run ni yín ni? Ṣé ẹjọ́ Ọlọ́run ni? Ọlọ́run lèèyàn ń kúnlẹ̀ fún, Ọlọ́run lèèyàn bẹ̀bẹ̀ fún nà. Ṣọlọ́run ni yín ni? Ẹ máa fi scam àwọn èèyàn, ẹ máa fẹ̀sìn scam àwọn èèyàn. Ṣé nínú Quran tẹ́yìn ń gbé dání yẹn, ṣé wọ́n sọ fún yín pé kéèyàn pààyàn ni? Ṣé wọ́n sọ fún yín pé ìdáríjì ṣe láfẹ́ ni tó pààyàn ni? Ẹni tí ó tó jẹ́ pé mistakenly gan, ó ṣe mistakenly gan, ìwọ̀n kọ́tọ́lọ́run ní pé kó ṣe gan, ó difficult láti ṣe kámọ̀ torí ẹni tó dìídì pààyàn. Ẹ wá ní ẹ ká ṣọ́fẹ́ máa bá wọn ọlọ́pàá jà ni? Wọ́n ṣe ní bá àwọn ọlọ́pàá jà. Ṣé àwọn ọlọ́pàá jẹ́ kí ni? Kí ni àwọn ọlọ́pàá? Kí ni àwọn ọlọ́pàá jẹ́ tí wọ́n ṣe ní bá wọn jà? Ọmọ ọmọ ọlọ́mọ wọn lọ sọ́run àrìnmábọ̀ nítorí kí ni? Nítorí owó tẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ jẹ yín lówó, ẹgbẹ̀mí lọ́wọ́ ẹ̀. Ẹ wá sọ pé kọ́, ẹ wá sọ pé ẹ wá tún máwọn ìyá ẹ̀, ẹ tún wá ń torment wọn. Ọlọ́run á dá fún gbogbo yín. Ọlọ́run á dá dàbí tó bá yẹ pé yín náà bí àwọn ọmọ títí yín. Tí wàhálà yín bá wá dé, àwọn èèyàn á máa kà níwọ̀n nímọ̀ pé wà wèrè ìwà ìṣẹ́ tẹ́tí wò òun lẹ̀ ń jẹ. Àwọn ọlọ́pàá lárí tà ń bá wí, ẹ̀yin tẹ́ tún jágbàgbà lónà, ẹ̀ tún ṣe yàmàyàmà. Ọlọ́run á dá fún gbogbo yín. Ẹlẹ́dàá ọmọ yẹn kò ní sùn, á máa ná gbogbo yín lẹ́gbàá ni.
Onílé.
Ẹ mo nílé ẹjọ́, ẹ bá wa fèsì kákàǹtì yẹn máa rò lórí kíní messages, ẹjọ́.
Yes sir, yes sir, bọ́dá láti.
Ta ló ní fọ́tò yìí?
Ọlátúnjí lẹ̀ ń wò yẹn sà.
Lọ́ so lọ́rùn náà ṣe gbogbo eléyìí.
Ọlátúnjí náà dọ́gbọ́n náà so aṣọ mọ́ lọ́rùn náà hang yẹn lẹ̀ ń wò yẹn. Ọlátúnjí ni ẹ̀jẹ̀ kúnlẹ̀ ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lẹ̀ ń wò yẹn. Tí wọ́n dẹ̀ sọ wípé heart failure.
Ṣé tẹ́lẹ̀ bá Yọ ẹ̀jẹ̀ ni.
Ó kúnlẹ̀ ní bó ṣe wà yẹn. Tẹ́ bá wo nǹkan tí mo send sí yín dáadáa o, ó kúnlẹ̀ ní o. Ẹ wo gbogbo àpá ẹsẹ̀, ẹ wo gbogbo àpá ibi ẹ̀gbẹ́ ẹ̀, ẹ wo gbogbo àpá imú ẹ̀, ẹ wo gbogbo àpá tó wà lọ́wọ́ ẹ̀.
Onílé, ẹ send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́, torí ibi tá à ń lọ lọ́la. Ẹ send ẹ̀ sí
Rárá, ẹ sì ní sùúrù sà, ẹ ní sùúrù.
Ah, onílé, ẹ jẹ́ kó gbé lọ bẹ̀rẹ̀ kẹtẹ́.
Ẹ wo gbogbo àpá tó wà ńbẹ̀.
Díẹ̀ sí wọn kán mú
Ẹ jọ̀ọ́.
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù.
lọ bẹ̀rẹ̀ kẹtẹ́.
Ah,
Hello, ẹ hold on, ẹ káàsán.
Ẹ rí gbogbo
Ẹ káàsán sá o.
Ẹ ra sà.
Ẹ̀rí mo ń listen carefully pẹ̀lú gbogbo tí àwọn, you see, and this is the reason why I love you so much, because àwọn ètò báyìí ẹ máa ń mú wá. Ṣẹ̀rí ní Kwara, Kwara kì í ṣe ìlú Èkó. Àwọn tó ń gbèlú yẹn, under Haúsá náà wà. Àrùn tó dẹ̀ ń ṣe ó wọ́n ohun tí wọ́n ń ṣe ní ìlú yẹn, bíi wípé tẹ bá máa lọ kí sẹ́ríkì wọn, ẹ gbọ́dọ̀ kúnlẹ̀ ni. Lótìtọ́, ohun tó ń ṣe pẹ̀lú lóbìnrin àwọn tí wọ́n pa ọmọ ẹ̀ yìí, ó lè má jẹun tó dáa, àmọ́ àṣà wọn, ẹ gbọ́dọ̀ kúnlẹ̀. And lótìtọ́, kò yẹ kó bá àwọn èèyàn báyìí sọ̀rọ̀ bá ṣe ń sọ, bá ṣe bá wọn sọ pé ṣé yẹ wọn máa, but àwa Yorùbá náà láti fi àyè sílẹ̀ fún sẹ́ríkì ní ìlú yẹn. And a man like you, ẹ lè fight ẹ wípé, but kò sí bẹ́ẹ̀ ṣe lè fight ẹ náà tó, ẹ tún gbọ́dọ̀ abide pẹ̀lú òfin ìlú yẹn ni. Ní tí mo ní pé chip in there, because à ń sọ̀rọ̀ yìí nínú ọ́fíìsì mi yìí, and tí gbogbo wa ta conclude sí nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé you are a very reasonable person.
Mo sọ pé kí n pè yín láti sọ fún yín.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan, doctor. Ẹ ṣé sir. Ẹ ah onílé kíní yìí ò tí ì yé mi, bá mi farabalẹ̀.
Yes sir. Sir.
Mo rí kan nínú fídíò tí wọ́n so tó sokùn.
Ah.
Ṣé wọ́n lọ ṣọ́lọ́ àti ẹ̀bẹ̀ ní pokùnso ni? Kò yé mi. Ẹ ló ẹ gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ rí, ṣe rí gbogbo fídíò tẹ rí yẹn.
Ẹ ló onílé, ah, ẹgbọ́n Kúnlé.
Nǹkan méjì mo fẹ́ sọ. Ṣe rí ẹni fọ́tò tó ní sẹ́sì yẹn, ẹni kó fún Prince, ẹni kó fún Labi, kó fún gbẹ̀gbẹ̀gbẹ̀ sọ lórí Public TV lọ́la tó bá ti gbé wọn ní live. Oṣù ẹ̀yẹ ló máa jẹ́ kékeré yẹn wọ́n lé gbogbo ìbẹ̀tẹ̀ bẹ́ẹ̀ pé àwọn ọ̀rẹ́ ọlọ́pàá ò lè ṣẹ́ni tì wọ́n tí bí ẹ̀kẹ́tẹ̀ bá ti gbé. Tó bá kó fẹ́ máa kí pèpè kó tí tó táì, kó tí tó táì, onílé ò lẹ́nu tó bẹ̀rẹ̀ kẹtẹ o. Gbogbo tó bá gbé àwọn ẹ̀kan fà ní tó bá sẹ̀tọ́ ọlọ́pàá fáwọn onílé gan pé kí wọ́n máa tó ti gan ẹ̀yìn máa fẹ́ sákò ní ibi tẹ́wà. Ẹ̀yẹ kó kẹjà fún bí ẹ̀kẹ́tẹ̀ mọ́ kí tẹ̀lé kíkẹ́ fún kò tí tó táì. Tó bá ti gbé wọn, tó bá ti sọ wọn lẹ́ẹ̀kan lọ́la, ó lè má padà tó sọ wọn mọ́. Tó bá ṣe tó dàbọ̀ ẹ̀tẹ́ lórí wọn, ìyẹn ti lọ nìyẹn. Ẹ̀yẹ bá ti
Ẹ kí bọ̀dà Kúnlé hold on, kọ́ máa ti drop, kọ́ hold on, kọ́ máa ti cut, kọ́ hold on, kọ́ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ yìí, kọ́ máa cut.
ìyẹn ní èkejì Tí wọ́n mọ́ ní kó máa kúnlẹ̀ yẹ, ẹ jẹ́ ká rí píṣọ̀ wọn, kó tó píṣọ̀ wọn síta. Èyí máa jẹ́ káwọn ọmọ lè pè wọ́n pé bàbá ẹ má dojú tì wá, ẹ jáwọ́ kò bẹ́ẹ̀. Gbogbo tó bá ti gbé ṣe kán sẹ̀jẹ̀ kán mọ̀mọ́ ẹ kán gé píṣọ̀ wọn kán dà síta. Ìyẹn máa jẹ́ kápá wọn jábọ́, wọ́n máa jẹ́ kán calm down. Ní mo fẹ́ sọ nìyẹn.
Ó yẹ, hold on, ẹ hold on, ẹ hold on bẹ́ẹ̀ yẹn báyìí lọ.
Now, Bọ̀dà Lati, everybody, Bọ̀dà Kúnlé, Prince Labi, ẹ máa gbọ́ sà. Reason tí mo ṣe keep kinní yẹn tí mi ṣe tí ìfẹ́ sọ̀rọ̀ lé lórí, Bọ̀dà Lati, ni wípé tẹ bá gbọ́ nǹkan tí Prince Labi sọ ní ìgbà tí à ń ṣe ọ̀rọ̀ yìí lọ, wípé àwọn ọlọ́pàá wọ́n ti ń change narrative, wípé bọ̀bọ̀ yìí kò pokùnso mọ́, wípé ó ní heart failure ni. Èmi wá dákẹ́, mo wá kó gbogbo eléyìí sọ́wọ́. So mo fẹ́ kán gbé narrative yẹn wọ iwájú adájọ́, kán lọ sọ níbẹ̀ pé kò pokùnso mọ́, wípé heart failure ni. Ibi tán ti wá rí gbogbo picture eléyìí ńgbà yẹn, tá bá wá dà síta, wọ́n á wá lọ sọ. But tá bá ti gbé jáde nísìn tó ti ń fly, tán ti rí, wọ́n á sáré pa narrative tó ń sọ, irọ́ tó ń pa lọ́nsìn yẹn, wọ́n á sáré pa mọ́, wọ́n á tún máa wá míì tán fẹ́ pa, wọ́n á tún change ẹ̀. But irọ́ tó ń pa lọ yẹn.
A lè fún àwọn títí wa tá à ń trust kan ní dàbí irú àwọn tó fẹ́ fight fún kínní, bí irú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìyẹn ò mí pa lè fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àbí kí lẹ́nu mo wí, ẹ̀gbọ́n ìwọ, ẹ̀gbọ́n Kúnlé?
Òun náà mo sọ pé ọ̀rọ̀ tí onílé sọ nísìnyí, ẹ lè fún bẹ́ẹ̀ kẹ̀kẹ́ ní pé kó méjì sọ ìjáde bó kó ti wà lọ́wọ́ àṣẹ kẹ àṣẹ.
Yeah now.
Mo máa ṣó ẹ̀ fún lórí fóònù ni, mo máa ṣó ẹ̀ fún lórí fóònù.
Ẹ má gbé wọn máa tẹ̀ yín káàkiri. Ẹ má gbé pé wọn tẹ̀ yín, wọn máa tẹ̀ yín.
All right.
Ẹ̀yin méjì, wọ́n ti rí ojú yín ń ta. Ẹ má gbé pé àwọn sọ yín káàkiri o. Ẹ̀yin gan láti gbèsè fún.
All right, thank you.
Yeah, ẹ jọ̀ọ́, onílé, olórí ẹbí.
All right. Kí lẹ
Ẹ jọ̀ọ́, mo fẹ́ respond sí.